Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tó kí gbogbo wa o káàkiri gbogbo ibi tẹ́ bá tún ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Gbogbo èèyàn ló ń bi mí pé Àfáà Akeem, Àfáà Akeem ń kọ́, Àfáà Akeem ò tí ì sọ̀rọ̀, ó ti tójọ́ mẹ́ta. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń fẹ̀sùn kan Àfáà Akeem. Àfáà Akeem ṣe ti ṣetán láti sọ̀rọ̀. Ẹ mọ̀ wípé lánàá mo láfáà Akeem máa wá sórí ìkànnì Àràbà lánàá, ṣùgbọ́n fún di kan tàbí mi tán bá dé lónìí, ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ lánàá. Ṣùgbọ́n Àfáà Akeem ń bọ̀ lónìí, ṣùgbọ́n ká tó dé káyé ètò yẹn ó tó bẹ̀rẹ̀ lónìí, ó bá ti ń di bí nǹkan bíi 8:30 p.m., ìyẹn Nigerian time, ó ní program yẹn máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n Àfáà Akeem ti sáré ṣe preamble kan, wọ́n sáré sọ àwọn nǹkan kan kó tó dìgbà yẹn láti prepare mind ẹ̀yin èèyàn sílẹ̀. Ìyẹn ni mo mú wá kẹ́ sáré gbọ́ yẹn, kò kàn tí ẹ̀ gùn rárá. Ṣùgbọ́n tó bá di alẹ́ yẹn, tá a bá bẹ̀rẹ̀ ètò yẹn, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ní ìbéèrè, tẹ́lẹ̀ fẹ́ béèrè ìbéèrè lọ, torí oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ, ẹ máa lórí ọ̀fẹ́ láti bá Àfáà Akeem pàdé live and direct. Ibo gan làfáà Akeem wà, kí ló ṣẹlẹ̀ látijọ́ yìí, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Ẹ mọ̀ wá jẹ́ ń dá ìyẹn èèyàn wa lágara. Ẹ jẹ́ kí n gbé Àfáà Akeem wọlé, ṣùgbọ́n kí n tó gbé wọn wọlé, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ yín náà sì rèé lórí ìkànnì wa. Ẹ mọ́ gbàgbé láti subscribe. Ẹ tẹ́ bá ti subscribe tán sórí ìkànnì yìí, ẹ lórí ọ̀fẹ́ láti mọ gbádùn gbogbo àwọn ètò wa, àwọn òròyìn tá a bá ń sọ from time to time. Ẹ wá tẹ kinní kan tó wà wájú subscribe yẹn, bí agogo báyìí ló ṣe rí, notification bell, ẹ tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ sí, gbogbo ohun tó tá a bá ń ṣe lórí channel wa, bóyá live show ni o, bóyá fídíò tó ń sórí ìkànnì wa ni o, ẹ̀yin lẹ máa jẹ́ ní àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa rí. Ẹ jẹ́ kí n gbá Àfáà Akeem wọlé kó tó di pé a wà á pàdé gangan ní 8:30 p.m. lónìí. Kọ́lọ́ ń sọ wá jùgbà yẹn lọ. Ó yá, Àfáà Akeem, eléyìí ló ní belenja ni.
Orúkọ rẹ àtorúkọ àwọn mọ̀lẹ́bí rẹ ni ó lọ fi support olóṣèlú o. Má fi orúkọ Yorùbá Nation, orúkọ Yorùbá Nation, má fi support olóṣèlú o. Àní kẹ́nìkan kan ìwọ tó bá ready láti support olóṣèlú, kò sẹ́ni tó ní kẹ́nìkan kan má support olóṣèlú, ṣùgbọ́n má fi orúkọ Yorùbá Nation support olóṣèlú. Ní tí mo wá sọ nìyẹn. Ìwọ tó bá jẹ́ pé o ṣetán láti support olóṣèlú, support olóṣèlú pẹ̀lú orúkọ rẹ àti orúkọ family rẹ. Má jẹ́ ó jẹ́ pé orúkọ Yorùbá Nation ni wọ́n kà wá gbé lọ sọ́dọ̀ olóṣèlú, wá sọ pé o Yorùbá Nation, gbogbo àwọn ọmọ Yorùbá Nation àwa láti wá support yín, láti fún yín ní support. Ẹ̀yin tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, ìwà burúkú lẹ wo, torí pé Yorùbá Nation property gbogbo ọmọ Yorùbá ni. Ẹnìkan ò sì ní gbé property gbogbo tí ń jẹ́ ìran Yorùbá kó lóun fẹ́ lọ gbé láti lọ fi support olóṣèlú, àwọn ò ní gbà fún o. Yorùbá Nation kì í ṣe property ẹnìkan tí wà wá wò pé bóyá torí pé o ti bára rẹ nù Yorùbá Nation, bóyá o ti ìwọ náà o ti ń sọ̀rọ̀ ló nípa Yorùbá Nation, ayé ti wá mọ̀, wọ́n ti mọ̀ ọmọ Yorùbá Nation, o ti wá believe pé ìwọ ló ní Yorùbá Nation tàbí nínú ẹni tó ní Yorùbá Nation ló wà. Rárá o, Yorùbá Nation in tó dá dúró gédéǹgbé tó dẹ̀ fẹ̀, gbogbo tí ń jẹ́ ìran Yorùbá ló ní Yorùbá Nation o. Àtẹni tó ti nígbàgbọ́ nínú Yorùbá Nation, àjọ ní Yorùbá Nation ni. Ẹni tí ò tí ì nígbàgbọ́ nínú Yorùbá Nation, àjọ ní Yorùbá Nation ni. Torí pé àwọn tí ò tí ì nígbàgbọ́, ó ń bẹ nínú àwọn tí ò tí ì believe nínú Yorùbá Nation tí wọ́n ń bọ̀, tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n á ṣe ọmọ aju iṣẹ́ tí àwa tá a láti nígbàgbọ́ nínú Yorùbá Nation, ọmọ aju iṣẹ́ wa lọ. Àwọn kan ń bọ̀, àwọn kan ò tí ì nígbàgbọ́ nínú Yorùbá Nation báyìí, tó jẹ́ pé they are coming. Iṣẹ́ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá ti ń ṣe bọ̀ láti ẹjọ́ yìí, àwọn kan bọ̀ tó jẹ́ pé tí wọ́n bá dé, wọ́n á ṣe ju sẹ́ta ti ṣe lọ. Àdẹ̀lélé wọn. Ṣùgbọ́n kẹ́nìkan wá mọ̀ wò pé bóyá orúkọ Yorùbá Nation yẹn, òun ti ní access sí Yorùbá Nation, torí pé òun ti wá ní access sí Yorùbá Nation, orúkọ Yorùbá Nation yẹn, òun lè fi trade ọmọ Yorùbá lọ́dọ̀ àwọn olóṣèlú, gẹ́gẹ́ bí Awíkókó àti Omíyalé, Sugar Boy àti àwọn yòókù wọn bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe lọ fi orúkọ Yorùbá Nation tí wọ́n lọ fi support Tinubu. Ìwà burúkú leléyìí, kò bá dáa. Tó bá dijọ́ míì.
Ẹni tó bá fẹ́ support olóṣèlú, kò sẹ́ni tó ní kẹ́nì kankan, kò sẹ́ni tó lè dí right ẹnì kankan mú. Oníkálukú ló sì ní freedom sí opinion rẹ̀. Èèyàn lè ti máa sọ pé Yorùbá Nation tẹ́lẹ̀, tó bá wù ó lè sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́, kò sẹ́ni tí ó mẹ́nì kankan sí. Ṣùgbọ́n lópin ìgbà tó o bá ti wá ní interest nínú Yorùbá Nation mọ́, ọ wá ní fi Yorùbá Nation, ò ní lọ fi trade o. Orúkọ rẹ àti orúkọ ẹbí rẹ ló yẹ kó lọ fi trade. Orúkọ yín àtorúkọ ẹbí yín ló yẹ kẹ́ ẹ lọ fi trade. Kì í ṣe pé orúkọ gbogbo ilẹ̀ Yorùbá, orúkọ gbogbo ọmọ Yorùbá. Kì í ṣe gbogbo ọmọ Yorùbá lẹ́wà gbé orúkọ, torí pé ẹ mọ̀ tí ń jẹ́ Yorùbá Nation ni. Ṣé Omíyalé àti Awíkoko àti àwọn tí wọ́n lọ sí ọ̀dọ̀ Tinubu, ṣé wọ́n àmọ́ tí ń jẹ́ Yorùbá Nation ni? Yorùbá Nation ṣe ọkọjá tẹ́nìkan lè sọ pé òun fẹ́ lọ fi trade fún olóṣèlú kankan. Kò sẹ́ni tó ní kẹ́yìn kankan má support olóṣèlú. Tó o bá fẹ́ support olóṣèlú, support olóṣèlú lórúkọ rẹ àti orúkọ ẹbí rẹ. Support olóṣèlú pẹ̀lú orúkọ àti orúkọ ẹbí. Ẹ má fi Yorùbá Nation support olóṣèlú rárá. Yorùbá Nation dá dúró lọ́tọ̀, ó dá dúró fúnra rẹ̀. Yorùbá Nation dá dúró fúnra rẹ̀. Àwọn tí wọ́n sì ń ṣòṣèlú, àwọn náà dá dúró fúnra wọn pẹ̀lú orúkọ ẹgbẹ́ wọn. Tọ́yẹ kan bá wá wò pé bọ́yá ẹ ti ṣòwò nídìí, ẹ ti ṣe òwò Yorùbá Nation kò pé mọ́. Tẹ́ ẹ bá wò pé òwò Yorùbá Nation kò pé mọ́, owó Ọ̀yọ́ ń bẹ̀ mọ́, nǹkan Ọ̀yọ́ ń bẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé o, àwọn kan ni wọ́n ń fún yín lówó, ni wọ́n ń send owó lánàá pé ẹ gbowó data lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí o. Owó àwọn yẹn níbo lẹ fẹ́ kó já sí fún wọn? Àwọn kan ni wọ́n ń sanwó data tí wọ́n ń send owó data, gbowó data, àmọ̀rírì iṣẹ́ tẹ̀ ń ṣe, mo fi lè support yín, àmọ̀rírì iṣẹ́ tẹ̀ ń ṣe, mo fi lè support yín. Àwọn kan ti kọ́kàn lẹ́yìn o, tí wọ́n dẹ̀ ti wò pé, tí wọ́n ti rí gẹ́gẹ́ bíi pé ẹ̀yin ni hope àwọn. Wọ́n ti rí gẹ́gẹ́ bíi pé ẹ̀yin ni hope àwọn. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ wá rí bó ṣe rí, bóyá látara pé ó sun yín, bóyá ó ti sun yín, bóyá ní àjò yẹn ti sun yín, bóyá ó ń pẹ́ jù, bóyá kò sì yọ owó mọ́, bóyá kò yọ owó mọ́, tẹ́ bá wá fẹ́ gbérù ìgbésẹ̀ yìí, ẹ̀yin ti gbé o, kò sí tẹ́nì kankan lè fi ń ṣe, kò sí tẹ́nì kankan lè fẹ́ nìkan ṣe lórí opinion rẹ̀. Ṣùgbọ́n torí àwọn míì, Yorùbá Nation ọkọjá tí àwọn kan ó wò pé ayé kúkú ti mọ̀ wá pé Yorùbá Nation lágbé dání, ẹ jẹ́ á lọ fi Yorùbá Nation support lágbájá. Tẹ́ ẹ bá lọ láti sọ pé ẹ fẹ́ support olóṣèlú, ẹ forúkọ ẹbí yín, ẹ má yìí ó tó jẹ́ pé orúkọ Yorùbá Nation máa wò mọ́ bẹ́ẹ̀ ni o. Torí pé tẹ́ ẹ bá tún ṣe bẹ́ẹ̀, á máa gbé iṣẹ́ pè ní o. Á máa gbé iṣẹ́ pè ní o. Ẹ̀yin tẹ́ ẹ bá tún fi orúkọ Yorùbá Nation, tẹ́ ẹ bá tún fi lọ support olóṣèlú, èpè la máa gbé iṣẹ́ o. Mo mọ iye wàhálà tí mo ti ń ṣe láti ìgbà tí struggle ti bẹ̀rẹ̀ o. Aláṣeyọrí sì lèmi, aláṣeyọrí lèmi. Mo sì mọ̀ pé màá ṣàṣeyọrí lórí tí mò ń ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Èmi nígbàgbọ́ nínú tí mo dúró lé lórí. Èmi nígbàgbọ́ nínú tí mo dúró lé lórí. Ọkàn mi ò sì ṣéèkì lórí ẹ̀ nígbà kankan. Mi ì fìgbà kan rorí pé ilẹ̀ Yorùbá ò ní bọ́ sí. Ilẹ̀ Yorùbá máa bọ́ sí o.
Yorùbá, Yorùbá Nation, ó máa bọ́ sí o. Àkókò àtìgbà tí yóò bọ́ sí. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń wá èrè kíákíá, àwọn tí wọ́n ń wá mírèkù, gbogbo orun tí ń ṣẹlẹ̀ yìí kò yẹ kó bá wa lójijì lọ́dọ̀ àwọn tí ń wá mírèkù, àwọn tí ń wá èrè kíákíá. Orílẹ̀-èdè la pè, orílẹ̀-èdè la pè. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, obstacle, challenges lásán ló jẹ́. Gbogbo tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, challenges lásán òun ni. Ìyẹn ọ̀sọ́ pé ká má débi tá ń lọ o. Mo sọ nínú program, mo sọ, mo ní Sunday Igboho, bàbá Bánjí o, ìyá Onítìrí o, tó bá wu Ọlọ́run, ó lè jẹ́ pé awareness lásán lọ́lọ́run fẹ́ lò wọ́n fún. Ẹni tí ó kó wa délẹ̀ lérí gangan, ẹnìkan kò tí ì mọ̀ o. Yorùbá ń lọ o. Èmi ń sọ fún yín, Yorùbá ń lọ. Kò sì sí ẹni tí yóò di Yorùbá mú tó bá tú àkókò tí Yorùbá lọ. Kò sí ẹni tó máa dá Yorùbá dúró, kò sí ẹni tí yóò di Yorùbá mú tó bá tú àkókò tí Yorùbá ń lọ. Àkókò tí ìtò ni gbogbo ilé, gbogbo tí wọ́n ń ṣe yìí. Ẹ ṣeun jàre, Màrúfù Ọlálékan Isbiri ya akhi, sùúrù náà láṣẹ. Tí mo bá dákẹ́ tí mi ò sọ̀rọ̀, àwọn ibi tí nǹkan wò sí ni o, because àwọn ò lè máa ṣiṣẹ́ káwọn kan máa dànù. Tí àwọn tí wọ́n ń bẹ ní òkè, àwọn tá a ní kí wọ́n ṣọ̀kan, tí wọ́n bá ti ṣọ̀kan, àwa máa dákẹ́, àní sọ̀rọ̀ mọ́. Reason tí mo fi dákẹ́ tí mi fi sọ̀rọ̀, kì í ṣe pé mo gbowó lọ́wọ́ olóṣèlú. Olóṣèlú tó bá lóun gbowó fún mi tàbí mo bá gbowó lọ́wọ́ kólóṣèlú yìí ọjà ìrètí síta. Èmi kì í bá wọn ṣe ọ̀dàlẹ̀ o, èmi kì í bá wọn ṣèpàdé ọ̀tẹ̀ o. Ibi tí n bá ń lọ, màá jẹ́ ká yọ́ mọ̀ pé ibẹ̀ ni mo ń lọ, màá dẹ̀ dúró lórí ìpinnu mi. Èmi nípinnu o. Ẹni tí ó bá ti nípinnu nínú ayé, tó bá kù díẹ̀ kó ṣiṣẹ́ kó jèrè, lọ́dẹ̀ kúrò nídìí iṣẹ́ yẹn. Ẹni tí ó bá ti nípinnu nínú ayé, ẹni tí ó bá nípinnu nínú ayé, tó bá ti ń ṣiṣẹ́, tó bá kù díẹ̀ kírú ẹni bẹ́ẹ̀ ó jèrè, ló máa fi iṣẹ́ yẹn lẹ̀, nítorí pé kò nípinnu. Ẹni tí èmi bá fẹ́ ṣe, tí n bá ti dúró lé lórí, màá rí pé mo ṣe láṣeyọrí. Yorùbá Nation yìí, àjọ ṣe láṣeyọrí ni. Tí mo bá dákẹ́ tí mi ń bá sọ̀rọ̀, kì í ṣe tọ́jú pé bóyá òṣèlú dé ní ọ̀jẹ̀ ń sọ̀rọ̀ mọ́. Àwọn tí ń bẹ lókè náà fún alọ́rọ̀ sọ. Ìyá Onítìrí ò fún alọ́rọ̀ sọ. Bàbá Bánjí Akíntóyè ò fún alọ́rọ̀ sọ. Olóyè Sunday Igboho kò fún alọ́rọ̀ sọ. Torí pé a ní kí wọ́n ṣọ̀kan, a ní kí wọ́n sí ọ̀kan. Tí wọ́n bá ṣọ̀kan, tírú wa yìí bá ń jáde, tá a bá ń sọ̀rọ̀, ó ní tá a bá ń sọ yóò máa wúlò ni ó sì máa tà létí ọmọ aráyé. Ṣùgbọ́n tí wọ́n bá ti ṣọ̀kan, wàhálà àti tiwa wọn á máa dànù ní. Nígbà táwọn bá ń bára wọn jà, táwa dẹ̀ ń sọ pé à ń ṣe awareness, à ń báwọn èèyàn sọ̀rọ̀ lórí Yorùbá Nation. Ẹ dákun, wọn á máa da wàhálà títí wa nù. Owó tí mi sì ní jèrè ń bẹ̀, èmi ò ní bá wọn ṣe láéláé. Mi ní bá wọn ṣe láéláé. Yorùbá Nation yìí, pẹ̀lú ògo Ọlọ́run, Yorùbá Nation ó wáyé o. Ẹni ó bá nígbàgbọ́ nú rẹ̀ ni kó nígbàgbọ́ nú ẹ̀. Ẹni tí ó bá ti nígbàgbọ́ nú rẹ̀, ìwọ lọmọ bó ṣe nígbàgbọ́. Èmi o, Yorùbá Nation yóò wáyé. Nǹkan kan ni ó ṣokùnfà Yorùbá Nation tí ó fi yá. Ọlọ́run nìkan ló lè ni ó mú nǹkan, ni ó ṣokùnfà nǹkan yẹn fún wa. Pé Yorùbá Nation ò ní wáyé, Yorùbá Nation ó wáyé.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti gbọ́rọ̀ lẹ́nu àfáà? Ṣe rí, ẹ tí wàá gbọ́ nǹkan kan o, ẹ tí gbọ́ nǹkan kan. Gúdúgbé ọ̀rọ̀ ó jábọ́ lónìí náà ni kò dọ̀la. Torí ẹ bá wa share ètò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ mọ̀ oríṣiríṣi ọ̀rọ̀, àìmọye messages tí mò ń gbà, pàápàá mainly lórí àfáà, àìmọye call gangan tá àfáà ti gbà, àìmọye messages táwọn náà ti gbà. Lónìí a fẹ́ fọ́gbà yángàn, a fẹ́ sọ̀rọ̀. Torí ẹ àfáà kí mò ń bọ̀. Ẹ bá mi pín ètò eléyìí. A fẹ́ fi ṣe bí awareness ni kó ka àwọn èèyàn lá dáadáa. Ẹ lè gbọ́ n tí ń jò tọ̀rọ̀ gangan lónìí lọ́dọ̀ àfa. Kò ní jù báyìí lọ. Ẹ já sọ yòókù di aago 8:30, ìyẹn Nigerian time. Ìgbà yẹn là á pàdé. Ìgbà yẹn lẹ́gbọ̀ọ́ gudugbẹ tó kù lẹ́nu àfa. Ẹ sáà múra pé gbogbo ìbéèrè tí a fẹ́ béèrè kọ́ lẹ́fẹ́, gbogbo ẹ̀ láyé ẹ máa wà. Ẹ ṣeun, a tún mọ́ bára wa pàdé ńgbà yẹn. Títí ìgbà yẹn, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV.
Ro.
Tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o. Online TV. Táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní o.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV. Tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní o. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní o. Online TV. Tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o. Online TV. Táwọn ayé ń wò.